Iléèwé ìjọba dà wó lulẹ̀ làgbàdo. Ọ̀pọ̀ àwọn òbí àti akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kàwé níléèwé ìjọba Àgbàdo District Comprehensive High School tó wà lágbègbè Àgbàdo lẹ́nu ààlà ìpínlẹ̀ Ògùn àti Èkó ni wọ́n ti ń kí ara wọn kú oríire ikú òjijì tó ré wọn kété látàrí bí ilé alájà kan tí yàrá ìkàwé 10 wà nínú rẹ̀ ṣe ya lulẹ̀ lásìkò tí ọ̀yà mùúmùú òjò kan rọ̀ lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 16 oṣù keje yìí, tí ilé náà sì wó wómúwómú. Ọpẹ́lọpẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà bọ́ sí òpin ọ̀sẹ̀ tí kò sáwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ níléèwé náà. Èjìwọ̀wọ̀ òjò tó rọ̀ lọ́jọ́ Sannde ọ̀hún ṣàkóbá fún lílọ bíbọ̀ ọkọ̀ lágbègbè náà nígbà tí àwọn kọ́tà kún àkúnfàyà tí omi sì bo gbogbo títì. Lára omíyalé ọ̀hún ṣàn wọnú ọgbà iléèwé yìí. Ilé oníyàrá ìkàwé 10 tó wó yìí wà lára iléèwé tí Sẹ́nẹ́tọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ Bello kọ́ láàrin ọdún 2007 sí 2011 lásìkò tóbìnrin náà fi wà nípò sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn. Olùgbé agbègbè tíléèwé yìí wà, Ọ̀gbẹ́ni Kamoru Afeez, sọ fàkọ̀ròyìn Aláròye lórí aago pé ṣáájú ọjọ́ náà ni ilé yìí ti fi àmì hàn pé ó fẹ́ wó. Ó ní ó ti di àlàpà torí ògiri rẹ̀ ti lanu tẹ́lẹ̀, apá kan òrùlé náà sì ti ṣí sẹ́gbẹ̀ẹ́ kan látẹ̀sí. Ó ní àwọn máa ń mẹ́nuba ọ̀rọ̀ ilé tó ti di ẹgẹrẹmìtì ọ̀hún nínú àwọn ìpàdé òbí táwọn ṣe níléèwé náà. Ọ̀pọ̀ ìgbà sì làwọn aláṣẹ iléèwé yìí láwọn ti pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Ògùn sí ipò tíléèwé náà wà. Ó nígbà kan tiẹ̀ wà tí kọmíṣánná fẹ́tọ̀ ẹ̀kọ́ tẹ́lẹ̀ rí ṣàbẹ̀wò síléèwé náà, àmọ́ wọn kò ṣe nǹkan kan sí i gẹ́gẹ́ bó ṣe wí. Ọpẹ́ táwọn èèyàn ń dú báyìí ni pé ìṣẹ̀lẹ̀ yìí kò mú ẹ̀mí lọ, kò sì sẹ́ni tó fara pa. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.